Balẹ̀ kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Aláàfin Ọ̀wọ́adé àti Ọ̀nìrìṣà, wọn ò ní ẹni ẹ̀jẹ̀ kankan ò pa wá pọ̀ ní Ilé Ifẹ̀. Mo fẹ́ kẹ́ mú kíní yẹn dání o. Ẹ̀jẹ̀ kankan kò ṣe kíní, kò pa Ilé Ifẹ̀ àti kò pa Ọ̀nìrìṣà àti Aláàfin pọ̀ rárá. Tó bá níta lè jẹ́ papọ̀, òun ni oríkì tí aládìkú kì yẹn. Àwọn tẹ́jẹ̀ wà papọ̀ mọ́ nìyẹn. Àwọn tẹ́ ẹ lè ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe DNA test mi, ẹ̀jẹ̀ mi ò lè sọ Ilé Ifẹ̀ láyé. Àwọn bàbá ńlá bàbá tèmi wá jagun bẹ̀ ni. Olókọ mi, mo rí ẹja rẹ Moruf.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá ìkí ìgẹ̀ ìkí ẹ̀yẹ kí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ yẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Mo kàn fẹ́ ní kí n sáré respond sí fídíò tí brother wa Almoruf ṣe. Mo ti rí fídíò yẹn, ó ti tó bí ọjọ́ 3, mo dẹ̀ ti fẹ́ fèsì, ṣùgbọ́n kò sí ààyè fún mi láti lè ṣe fídíò. Ààrẹ Almoruf sọ pé Aláàfin àti Ọọ̀ni, tán bá ṣe DNA wọn, kò lè papọ̀ láéláé, yí pé tán bá ṣe DNA, tán bá kárí DNA lára òun o, ó ní pé kò lè ever rídìí Ilé Ifẹ̀, wí pé àwọn bàbá títí àwọn wọ́n kógun wá ja Ilé Ifẹ̀ ní ayé àtijọ́, wọ́n wá, àwọn bàbá tí wọ́n wá kógun ja Ifẹ̀ ni, pé àwọn bàbá tí wọ́n wá kógun ja Ifẹ̀ ni. Wọ́n wá tún wá sọ ọ̀rọ̀ síwájú pé àwọn táwọn bá relate ni àwọn tí wọ́n kì mọ́ wọn pé Adé Aládìkún. Nǹkan tí mo yẹ fẹ́ sọ̀rọ̀ gangan nìyẹn, because ìgbà tá à ń ṣe Yorùbá Nation, mo máa ń rí gbà tí Ààrẹ Almaroof máa ń sọ pé ọmọ Aládìkún ni òun. Ìgbà kan wà, ààrẹ máa ń sọ pé ọmọ Ọ̀yọ́. Ìgbà tó yá, ààrẹ tún ní ọmọ Aládìkún ni òun. So tó bá jẹ́ pé ààrẹ bá Aládìkún tán, báwo ló ṣe fẹ́ bá Aládìkún tán tó ò ní tán sílé Ifẹ̀? Torí Ilé Ifẹ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn gangan gan pé ẹ relate mọ́ yẹn, Aládìkún ọmọ Ọbàtálá ni. Olórí ẹbí àwọn Aládìkún nífẹ̀ẹ́ òun ni Ọbalẹ́sùn. Ọbalẹ́sùn ló wà ní àrólé Ọbàtálá, tó jẹ́ aṣojú Ọbàtálá nífẹ̀ẹ́. Gbogbo àwọn ọmọ Ọbàtálá tó kù tí wọ́n ti lọ, tí wọ́n ti fọ́n káàkiri. Bí Ọọ̀ni ṣe jẹ́ àrólé Odùduwà, bẹ́ẹ̀ náà ni Ọbalẹ́sùn jẹ́ àrólé Ọbàtálá. Bàbá wa Ọwá Erédùnmí, àwọn náà jẹ́ àrólé Ọ̀rànmíyàn. Bẹ́ẹ̀ náà ni àrólé Ògún Lákàáyé Ọ̀ṣìnmọlẹ̀ wà nílé Ifẹ̀. Àrólé Ọ̀rúnmìlà wà ńfẹ̀. Gbogbo àwọn àgbààgbà Ifẹ̀ pátá ni wọ́n ní àrólé tó jẹ́ pé láti ìran wọn ni wọ́n ti máa ń yan àrólé. So tẹ bá wá sọ pé tán bá ṣe DNA Aláàfin Ọ̀wọ́adé, wípé kò lè rídìí, kò tiẹ̀ lè link mọ́fẹ̀, but kí wá ní reason tí ẹ̀yin ará Ọ̀yọ́ ṣe wá gbógun ti Ọọ̀ni? Ìyẹn ni, that's the question I'm asking. Tó bá jẹ́ pé nsìn tán bá ṣe DNA yín kò bá Ifẹ̀ tán, then kò yẹ kẹ́ máa ka ìtàn yín mọ́ Ilé Ifẹ̀ rárá rárá rárá. Kò yẹ kẹ́ máa kà ìtàn yín mọ́ Ilé Ifẹ̀. Àwọn bàbá yín tó wá kógun ja Ifẹ̀, àwa ò tí ì mọ̀ wọ́n. Nígbà tẹ́ ẹ̀ ń ṣe fídíò yẹn, ó yẹ kẹ́ ẹ lè ṣàlàyé pé àwọn bàbá wa tiwa báyìí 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 o, àwọn ló wá kógun ja Ifẹ̀. Ṣáwọn bàbá tiyín ni wọ́n ní wọ́n wá fẹ́ sọ Ifẹ̀ di ahoro ńgbà kan, bí ìgbà tí ara nǹkan tí wọ́n ń sọ pé, ṣe mọ̀ pé Ilé Ifẹ̀ òun ni orírun. A dẹ̀ mọ̀ pé àwọn tó gbẹ́sìn àjèjì wá, èròǹgbà wọn náà ni pé wọ́n fẹ́ gbalẹ̀. Anybody tó bá dẹ̀ fẹ́ gbalẹ̀, àtòyìnbó àti Arab, èròǹgbà wọn ni láti gbalẹ̀. So tán bá fẹ́ gbalẹ̀, ibi tán máa kọ́kọ́ attack náà ni orírun àti ibi spirituality yín. That's why tán ṣe fún wa ní ẹ̀sìn àjèjì, tán dẹ̀ ṣe ba àwọn alálẹ̀ wa jẹ́ fún wa, so that a máa lè weak. Ẹ mọ̀ pé ìgbà tán dé, lákọ náà báwọn bàbá wa, akọ ni wọ́n, ṣùgbọ́n lẹ́nìí àti dàbò torí pé wọ́n ti change mentality wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní láti ṣe àwọn programming against ibi tí gbogbo wa ti wá. Ìgbà tí wọ́n bá ti rí ibẹ̀ yẹn bàjẹ́, ìran ti ìran, that's the end of that race. Bó ṣe rí nìyẹn.
Any attack lórí Ifẹ̀ lénìí, that's the end to ìran ọmọ káàárọ̀ àjíire, torí bẹ́ẹ̀ ni gbogbo wa ti ṣàn. Tẹ́ bá dẹ̀ lọ wà ìtàn ayé yìí, àwọn ìtàn ìran tó ní unique story bíi titi wa, ó scarce. Bẹ́ẹ̀ ni, tán nírú ìtàn tó unique báyìí, tó yẹ pé tí Ẹ̀gbá bá máa sọ̀rọ̀, á nífẹ̀ẹ́ mo ti kúrò. Tí Òkun bá máa sọ̀rọ̀, á ní Ilé-Ifẹ̀ mo ti kúrò. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Ilé-Ifẹ̀ láti kúrò, Ilé-Ifẹ̀ láti kúrò, náà ti gbádé fún wa, náà ti gbádé fún wa, náà ti gbádé fún wa. Ìbá tiẹ̀ wá kífẹ̀ má tiẹ̀ wá kó má wá fine tó Èkó lénìí, gbogbo ọba tó wà lÉkòó pátápátá tó bá máa sọ̀rọ̀, wọ́n máa ṣe link ara wọn mọ́ Ilé-Ifẹ̀. Èyí tí ò bá link ara ẹ̀ mọ́fẹ̀ direct, tó bá sọ pé ibi yìí lòun ti kúrò, ibi tó ti kúrò, tán bá máa tún sọ̀tàn yẹn, á tún jáde sí Ilé-Ifẹ̀. Ṣé you see that? That means that Ife is our pride. But àwọn agbésùmọ̀mí tó ń gbẹ́sìn wá, wọ́n fẹ́ destroy Ilé-Ifẹ̀. So in the case of that, wọ́n kọ ìwé, wọ́n parọ́, wọ́n ní àwọn tó wà nífẹ̀ẹ́, because kò sí sense nínú history tán kọ. Gbà tó Odùduwà wá láti Mecca, scientifically it has been debunked. Apart from oral tradition Ifẹ̀ pé Odùduwà wá láti Mecca, ìtàn Ifá Odùduwà ta ní nínú Ifá, Ifá ní èjì ogbè ní irọ́ gorí irọ́, irọ́ pin, òtítọ́ korò, ó dọ̀run àjàlé. Ẹ̀là gbòógì tí ń ṣe olúwo òde ọ̀run, adífá f'Odùduwà àtẹ̀wọ̀n ètò Olódùmarè kó pọn ayé lọ kó lọ tún ilé ayé ṣe. A gbọ́ nípa Odùduwà àtẹ̀wọ̀nràn, a dẹ̀ gbọ́ pé àwọn alálẹ̀ Ògún, gbogbo wọn, Ṣàngó, Ọ̀rúnmìlà, Ọbalúayé, Ọ̀ṣọ́òṣì, gbogbo àwọn irúnmọlẹ̀ yìí, nígbà tó kọ́kọ́ rọ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí ní bímọ. Ìgbà tí wọ́n lọ, àwọn ọmọ wọn, wọ́n di orúkọ ìdílé wọn mú. Bó tiẹ̀ jẹ́ pé àṣìṣe wà nínú ìtàn bàbá wa Samuel Johnson nípa bàbá wa Lérèọlá Odùduwà tó jọba, ìyẹn bàbá wa àsìkò yìí, tó jẹ́ pé wọ́n sọ pé Mẹ́kà náà ti wá, tí ìtàn yẹn rí bákan. Bọ́n ṣe ṣe àṣìṣe lórí ìtàn Ṣàngó Aláàfin, bàbá wa Tẹ̀là Òkò, bóun ni God of Thunder, tó dẹ̀ jẹ́ pé ayílẹ̀gbẹ́ ọ̀run ni God of Thunder. So kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tí wọ́n bá dẹ̀ ṣàṣìṣe, next generation máa correct. Eléyìí ò ń ṣèjà. When you try to correct things, ìyẹn ò mean pé kẹ́ wá sọ dìjà, because tán bá ṣì wá lọ́nà, táwa náà bá continue nínú ìṣìnà yẹn, next generation wa, kí ló máa padà ṣẹlẹ̀ sí generation tó ṣìnà? That generation ó ń ṣiṣẹ́ lọ sóko parun nìyẹn. And that's one of the purpose tí àwa fi wá síta láti wá sọ̀rọ̀ ní òmìnira ọmọ Odùduwà. Ẹ rí i pé láti bí years láti ń sọ̀rọ̀ fún ìṣẹ̀ṣe, bí àwọn ẹlẹ́sìn àjèjì bí wọ́n ṣe ṣì wá lọ́nà, a jáde láti sọ̀rọ̀ láti lè ṣe àtúnṣe. Same way náà, anything tó bá bí Ifẹ̀ ṣe wà yẹn, ìṣẹ̀ṣe ni Ifẹ̀ jẹ́ fún wa. Tó bá ń sọ̀rọ̀ ọjà Ìjìgbò Mẹ́kùn, kò sí gbogbo ọjà tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire lẹ́ni ẹ bá ọjà Ìjìgbò Mẹ́kùn, ẹ máa gbọ́ tán máa sọ̀rọ̀ ẹ̀ nílé Ifẹ̀ wípé Èṣù lọ́jà Ìjìgbò Mẹ́kùn, Ògún lọ́jà Ìjìgbò Mẹ́kùn. Kò ṣàṣà nírúnmọlẹ̀ tí wọn ò dárúkọ pẹ̀lú ọjà Ìjìgbò Mẹ́kùn. Ṣùgbọ́n ọjà yìí sì wà nílé Ifẹ̀ di bá ṣe ń sọ yìí. Ọjà yìí sì wà nílé Ifẹ̀ di bá ṣe ń sọ yìí. So kí la ń gbìyànjú láti sọ ni pé oríṣiríṣi ni ìtàn tí wọ́n ti pa, tí wọ́n ti kọ fún wa nípa Ilé Ifẹ̀. Àwọn míì á ní ká lọ ka ìwé professor tó jẹ́ pé nǹkan tóyìnbó kọ́lẹ̀ lòun náà ń kà. Ṣùgbọ́n àwọn baba ńlá wa ti fi Ifá sílẹ̀ fún wa. A dẹ̀ mọ̀ pé Òkè Ọ̀rà yìí náà ni wọ́n sọ fún wa pé àwọn irúnmọlẹ̀ rọ̀ sí. A dẹ̀ rí i pé nípa ìwádìí wa náà, tí àwọn Ọọ̀ni bá fẹ́ jẹ, ibi Òkè Ọ̀rà yìí náà ni wọ́n ti lọ máa ń ṣe ìpèbí, nítorí pé wọ́n sọ pé nígbà tó Odùduwà máa ṣe ìpèbí gangan, Òkè Ọ̀rà gangan gan ló ti ṣe. Ṣùgbọ́n ní ayé tá wà yìí, àwọn àwa tá wà ń sìn, kò sí irú agbára yẹn mọ́ tán lè fi gun orí òkè yẹn, torí pé ìgbà yẹn bàbá bàbá wa, kò sí idán tí wọn ò lè pa ní ayé ìgbà yẹn. So kí là ń gbìyànjú láti sọ ni pé tí Ààrẹ Moruf bá sọ wípé, Ààrẹ Moruf sọ pé òun ò bá Ifẹ̀ tán, it's good. Mo máa ń like kéèyàn sòótọ́. Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ ti wá. Dẹ̀ bàbá yín tó wá kógun jà wá nílé Ifẹ̀ yẹn, ẹ jẹ́ ká mọ̀. Ṣé àwọn family yín yẹn, ṣáwọn ló wá da Ifẹ̀ rú ní 18th century?
Torí mo ti gbọ́ yẹn lẹ́nu yín rí tẹ́ ní pé wọ́n ò tún fẹ̀ tẹ̀, wọ́n ò tún fẹ̀ tẹ̀, because ẹ bá lọ wo yíà yẹn tí ẹ sọ pé wọ́n sọ Ifẹ̀ dahoro, tó wáyé pé lóòótọ́ ni wọ́n sọ Ifẹ̀ dahoro bí nǹkan tẹ̀ ń sọ ní 18th century, tó wáyé pé lóòótọ́ ni, gbogbo family house ó wà ń Ifẹ̀, báwo ló sì ṣe wà ń Ifẹ̀ dì sí? Ọ̀run ọba Àdó wà, ọba Adó wà nílé Ifẹ̀, ibi tí wọ́n sin Ewéka àkọ́kọ́ sí, Ewéka number 2, Ewéka number 3. 18th century ní nígbà táwọn colonial master dé ni wọn ò jẹ́ kí wọ́n gbé àwọn orí ọba Benin wá sílé Ifẹ̀ mọ́. Ibi tí wọ́n ń sin wọ́n sí ní Ifẹ̀, torí pé orí adé kì í sùn ta, ibẹ̀ náà ni àwọn ọba Benin ti máa wá ṣe final coronation. Tán bá ti jẹ ọba, wọ́n á ṣẹ̀ wọ́n á lọ sílé bàbá wọn nílé Ọ̀rànmíyàn, wọ́n á lọ gba idà Ògún, àgàdà Ògún ni wọ́n á lọ gbà á nílé bàbá wọn. So ní ìyẹn lọ́dọ̀ Ọwá Erédùnmí, òun náà máa ti gba idà yẹn. Ìyẹn ní àṣẹ. Ibi tẹ́ máa ti mọ̀ pé Ọ̀rànmíyàn kò fi ìran ẹ̀ ṣeré nìyẹn, kò fi ìlú ẹ̀ ṣeré. Ọ̀rànmíyàn ò fi ìlú ẹ̀ ṣeré. Tọ́rànmíyàn bá fi ìlú ẹ̀ ṣeré, ìgbà tó ti tẹ Ọ̀yọ́ dó, kò ní sọ pé káwọn Aláàfin kó máa wá gba idà nílé Ifẹ̀. Kò fẹ́ kí àwọn ọmọ òun kan sọ lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ó pàṣẹ fún àwọn ti Bìní pé kán máa wá gba idà nílé Ifẹ̀. Tó bá dẹ̀ wá gba idà nílé Ifẹ̀, wọ́n máa wá gba idà ní ọ̀dọ̀ àkọ́bí ẹ̀ ló fi sí in charge tó ń fún wọn nídà, torí ìran àkọ́bí ẹ̀ ló ń jẹ Ọwá Erédùnmí. Tẹ́yìn Ọ̀yọ́ ò bá mọ̀ pé lọ́mọ ìyá sí Ifẹ̀, torí pé Samuel Johnson ò rántí kọ sínú ìwé ìtàn fún yín. Èmi ń sọ fún yín sí pé ẹ lọ́mọ ìyá sílé Ifẹ̀, ẹ lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ ìyá, ṣùgbọ́n ẹ lọ́mọ bàbá sílé Ifẹ̀. Bó ṣe jẹ́ pé ọ̀tọ̀ ni wọ́n pè ìyá bàbá wa Tẹ̀là Òkò, ọ̀tọ̀ ni ìyá Àjàká. Ṣé Ìbàrùbá náà pé ìyá Àjàká? Ìyá Tẹ̀là Òkò jẹ́ Núpé. Ìyá Ewéka ọwọ́ mi ka àyàkọ́ǹkà ó jẹ́ Bìní. Ìyá Erédùnmí tó jẹ́ àkọ́bí, ìyẹn Akínbọ́barẹ́ ni wọ́n ní bàbá sọ ọdẹ ṣe kinní kan, mi ìrántí mọ́ǹsìn bọ̀, mo rántí Akínbọ́barẹ́. Ìyẹn ẹ jẹ́ Ifẹ̀. So ẹ ṣe rí pé ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So níwọ̀nba tí ẹ̀yin Ọ̀yọ́ tẹ bá lè bá Tẹ̀là Òkò ṣe, despite pé tó tún jẹ́ pé ẹ̀ kì í ṣọmọ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí yín, kò sí nǹkan tó burú láti bá àwọn àkọ́bí yín ṣe nílé Ifẹ̀. So ọ̀rọ̀ tí ààrẹ Almoruf sọ pé Aláàfin Ọ̀wọ́adé ò bá Ifẹ̀ tán, mi ò lè ka ààrẹ Almoruf bíi spokesman ní Aláàfin Ọ̀wọ́adé, àfi tí bá gbọ́ lẹ́nu Aláàfin fúnra ara wọn pé mi ò bá Ifẹ̀ tán o, because kò sí bó ṣe fẹ́ bá Ifẹ̀ tán tó ò ní bá Ọọ̀ni tán. Gbogbo wọn ló bára wọn tán nílé Ifẹ̀. That's what even gan nínú tradition wa, wọ́n máa ń sọ fún wa pé gbogbo wa la bára wa tán, torí ní ìgbà ìwáṣẹ̀ àwọn irúnmọlẹ̀ wọ́n fẹ́ ara wọn, wọ́n fẹ́ra one way or the other, gbogbo wa ti bára wa tán. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ìyá mo fẹ́ ṣe àtúnṣe lórí àwọn ọ̀rọ̀ kan tó ń jà ràrà. Mo rí fídíò tí bàbá Aláàfin ṣe pé àwọn kan wọ́n sanwó fún wọn láti máa bà wọ́n lórúkọ jẹ́, pé alálẹ̀ dẹ̀ máa mú wọn. Mo fẹ́ kí bàbá yọ ìyẹn kúrò nínú ọkàn pé kò sí anybody tó sanwó fún anybody láti bà yín lórúkọ jẹ́. Reason ni pé wọn ò tiẹ̀ bà yín lórúkọ jẹ́ gan sìn, Ọlọ́run dẹ̀ ní jẹ́ rí nǹkan tó máa fi bà yín lórúkọ jẹ́, torí ẹ kọjá àyè yín sí, ẹ kọjá àyè yín sáwọn alálẹ̀, ẹ kọjá àyè yín sáwọn alálẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣèbà lórúkọ jẹ́, àtúnṣe ló ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tó ti dàrú, tẹ bá fẹ́ ṣàtúnṣe, tí nǹkan bá dàrú, tàtúnṣe bá fẹ́ dé, ó máa rí ráúráú. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, àtúnṣe ló ń ṣẹlẹ̀. Nígbà tí gbogbo àtúnṣe yìí bá parí, gbogbo nǹkan á tò bó ṣe yẹ kó tò, torí pé àwọn ìwé ìtàn tí wọ́n ti kọ sílẹ̀ ó ti fa èdè àìyedè, Ó wà tá a bá wo inú ìwé ìtàn, ẹni tó bá lè ṣe ń gbàwé ìtàn yẹn gbọ́, ẹnì yẹn nínú ìwé ìtàn, wọ́n ní Odùduwà ń lọ, ó gbé adé sórí abọ́ rẹ̀ pé kó máa jọba. Ṣùgbọ́n nínú ìtàn, nígbà tó Odùduwà lọ, Ọba Mákin ló jọba. Àwọn tó wà lórí ìtẹ́ ìsìn wọn ṣọmọ Ọba Mákin. So báwo náà ṣe wá di ọmọ chief priest? Lẹ́yìn Ọba Mákin ló kan Ògún kó tó kan Ọ̀sán Gangan, Ọbalùfọ̀n Ògbógbódìrín. Lẹ́yìn Ọbalùfọ̀n Ògbógbódìrín ló kan Aláyémọrẹ kó tó wá kan Ọ̀rànmíyàn. So èwo wá ní chief priest nínú wọn? Wọ́n tún kọ síbẹ̀ pé ìgbà tó Ọ̀rànmíyàn ń lọ, Ọ̀rànmíyàn tún gbádé fún chief priest. Ṣé ti rí pé kò make sense? Nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ Ifẹ̀, Ọ̀rànmíyàn ò gbádé fún chief priest. Ọ̀rànmíyàn lọ, ó lọ káàkiri. Nígbà tó kúrò ní Benin, ó wálé. Nígbà tó tún wálé, ó tún padà lọ. Àti Ọ̀yọ́, ó gbabẹ̀ lọ sí Kétu, present day Republic of Benin. Ibẹ̀ ló gbà padà wá sílé Ifẹ̀, toró ní ohun tó máa fi ń pè é tó bá fẹ́ wálé. Ìgbà tó dẹ̀ padà délé Ifẹ̀, ó jọba ni, ó dẹ̀ wọlé sífẹ̀. So ìtàn yẹn, ṣe rí pé kò bá tàn Ilé Ifẹ̀ mu, kò bá tàn Ilé Ifẹ̀ mu, kò bá ìtàn tí Ilé Ifẹ̀ ní mu. Odùduwà tó jọba ń Fẹ̀ kò wá láti Mẹ́kà nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ Ifẹ̀. Orúkọ Odùduwà ò dẹ̀ jẹ́, kò dẹ̀ ń ṣe orúkọ Lárúbáwá. Tán bá ní Odùyẹmí, Odùsanmí, Odùgbèmí, Odùgbémilékè, Odù, ṣe rí pé Odù gangan gan Ifá ni, Ifá lodù. So ṣe ti rí bẹ́yẹn? Àwọn ìtàn táwọn colonial ti kọ láti fi da ọpọlọ wa rú, a ní láti ṣàtúnṣe ẹ̀, a ní láti ṣe àtúnṣe ẹ̀, torí pé a ní fẹ́ kí future generation wa kó go into extinction. Once again, mo bẹ̀ Ààrẹ Almaroof wípé káàrẹ Almaroof kan bá wa ṣe àlàyé yẹn délẹ̀. Téèyàn bá sọ̀rọ̀, kó ṣàlàyé ẹ̀ fún wa délẹ̀ pé àwọn bàbá yín tó wá kógun jafẹ̀ yẹn gangan, a fẹ́ mọ̀ wọ́n. Ṣé àwọn ló fẹ́ sọ Ifẹ̀ dahoro? Ẹ jẹ́ ká mọ̀ wọ́n. Mi sọ ju báyìí lọ. Ó dìgbà kan náà.